Bẹ́ẹ̀ náà ìkára alẹ́ káàbọ̀ náà ìkérò ọ̀nà o.
Èyé Akin, èyé Akin. Èyé Akin, èyé Akin. Ìjọ̀gbọ̀n lé wàhálà dé o.
Òmòdé lọ́kọ̀ kí yèyé rẹ̀ onífọ́. Òmòdé lọ́kọ̀ kí bàbá rẹ̀ oníjìgá. Adigun! Adigun! Olórí burúkú, ayé rẹ̀ ti lọ̀nà, ó ti lọ, ó ti rìn nù. Alárìnká òṣì. Adigun!
Ah, mummy, kí ló dé?
Olórí burúkú, wà ìṣọ́dẹ lọ, ṣọ́ọ̀ṣà ó lọ ní.
Awo báwo?
Ọlọ́yà, elébìbú, ẹnìkẹ́ lẹ́nu géètì ọ̀nìyàn kan ìkànlẹ̀kùn. Ọlọ́yà.
Hello? Who's there?
Can't you hear me? I'm knocking.
Hey, auntie, I'm sorry.
Good afternoon. Is your boss around?
Yeah, he's around.
Okay.
You're welcome.
Yes, thank you.
You are very, very welcome.
Good afternoon, ma.
Rọ́tìtì, rọ́tìtì, ró, ró, padà, ya, sún, túbọ̀ sún, túbọ̀ sún, túbọ̀ sún.
Good afternoon, ma.
Yí.
What happened, ma?
Abiyamọ ọ̀run, kàbọ̀ ìmú. Aláìkó ọmọ mi lórí rẹ̀ gan, àìkó òní lọ́jọ́ ṣe. Kàbọ̀ tíá.
I'm looking for your son.
My son?
Yes.
Eh?
It's my love now.
Your love?
Yes, ma.
Ah, ìmórí jọra, àìkó òní ṣe.
You can see.
Ayé ta. Orúkọ.
Mommy, is there any problem?
Ẹ sí.
Okay, ma.
Ẹ wọlé.
Thank you, ma.
Ẹ sí. Ró, ró, ró tìtì, ró tìtì, ró tìtì, ró tìtì, ró, ró.
What happened?
Ró. Ẹ, mo sún sẹ́yìn díẹ̀.
Do you love it?
Sún, sún, sún. Ah, ah, ìtàn rẹ̀ bẹ́ẹ̀ kàtẹ́gùn bá fẹ́ bẹ́ẹ̀ yẹ. Kété làpàlàpà ẹgbẹ́ rẹ̀ bẹ́ẹ̀ lábọ́ sóde. Kọjọ́ ya kété aṣọ rẹ̀ bẹ́ẹ̀ wá ti sọ́jà. Ṣọ́ bá nìyàn jà ní ọjà ọláṣọ bẹ́ẹ̀ yìí. Kété orí ọmú rẹ̀ lẹ́ kálẹ́lúyà lóde. Kété rẹ̀ ní ṣe ṣọṣọ bẹ́ẹ̀ síta. Ẹ́, ah, ah, ah.
We're in Jesse Baby.
Jesse Baby.
Yes.
Jezebel ní lóòótọ́. Jezebel, an example of a Jezebel. You know Jezebel? Má worry, má worry. You, ṣé o rí pé ká atẹ́gùn bá fẹ́ bẹ́ẹ̀ kété làpálàpá òní rẹ̀ náà lóde?
No, Mommy, it's fashion.
Akin o, ayé rẹ̀ wò.
Your son love it like this.
Hey, my son love it like that.
Yes, ma. Thank you.
Wá, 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 wá. So, so, so. Ah, newspaper náà mo ti kà á, mo kà á.
Mommy, is there any
Ó yé mi yéké.
Thank you, ma. Can I go in now?
Ẹ, go.
Thank you, ma.
Wá, wá. Ọlọ, lọ sí. Ọlọ. Jésù, yẹtí mélòó lé létí rẹ̀? Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, 7, 8, 9.
I have this also.
Ah, 9.
Thank you.
Ayé mi wá. Akin.
Wọ́n ní pẹ́ ṣe wedding, wedding. Wọ́n ní pẹ́ ṣe wedding.
Ẹ, kò sọ́wọ́ kan tó mú.
Ẹ̀rọ kò sí kó ló pé bí ní gángan náà lọ, wọ́n ní pẹ́ ṣe wedding.
Ayé ẹ̀ máa ṣe wedding. Ọlọ́yà. Ìyá máa ṣe wedding. Ó ṣe wedding.
Màámi, wọ́n ẹ̀ ní ẹ̀ lè jẹ́ wọn.
Ìyá ló máa lọ. Ayé ẹ̀ máa rún. Ayé ẹ̀ máa rún.
Nǹkan tí mo wò wá okay.
You're not looking bad. You're looking sexy.
Sẹ́sì, sẹ́sì àrùn, àrùn, ó jẹ́ mi ṣépè kọ́ o. Ayé ọ̀tá rẹ̀ á lọ pẹ̀lú sẹ́sì. Ẹ́? Aláròyé. Who is your girlfriend? Ọmọ tó etí, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sín, etí mẹ́sìn.
But baby mi ò complain now.
Ayé, sọ, Akin o. Ugbọ́ ti ká rẹ ọmọ Akin, ṣó ti rí? Òtún rí bẹ́ẹ̀, ẹ̀ tún rí un ṣe. Wọ́n tún pè ọ́ ní baby. Ọdún wo lọ ti mọ ọmúláyà mi gbẹ̀yìn kọ́ sí wípé irú ọmọ ń kẹ́ àpè ọ́ ní baby?
Mo fún lọ́yàn ọmọ mi.
Ìfúnlọ́yàn, ṣọgbọ́n orí ibi kàyé rẹ̀ yàn sí. Ayé rẹ̀ á yàn sí, èyé uyì, èyé uyì, èyé uyì, èyé uyì, èyé uyì. Ẹ́?
And ọmọ yóò bad now. Ọmọ yóò bad. Stand up, let my mom see you. Sexy. Irú nǹkan tá à ń jẹ lẹ́kọ̀ọ́ lélẹ́yìn.
Akin o, ṣé ọmú nù ọ ni àbí o dédé gọ̀ fún ara rẹ̀?
Mummy, nǹkan tèmi like láti máa jẹ.
Ẹ pé ọkọ náà láti.
Oríire yàn. Mọ́ jẹ́ mi mẹ́pẹ̀ràn ọ́, mọ́ jẹ́ kẹ́pẹ̀ràn ọ́, ẹlẹ́pẹ̀ ní o. Ẹ́? Iyó.
I love your tattoo. Everything about you that I love. Mommy.
Ọ like newspaper lára ká newspaper, ìwé ìròyìn.
Tattoo ló ń
Tattoo náà ń perú yìí. Hey, ah, ayé mi ò tèmi bá mi. Ọyá, kúlẹ̀rín yá. Akin.
Mommy.
Wàá jẹ́ gbogbo ọjà o. Èmi rẹ̀ á jà o. Ọyá, òde, ọyá, kúlẹ̀rín.
Ilé àwọn ìgboro.
Iyó, aláyàbá, newspaper kò ṣe é lọ kó delete nọ́mbà ọmọ mi láyé rẹ ni o. Ẹ̀dùnmọ̀ rẹ̀ á delete rẹ̀, fóònù rẹ̀ á jábọ́ sómi, ayé rẹ̀ á lọ̀nù. Ah.
Ìbá yẹn lẹ sọ pé kí n mú ìyàwó wálé. Mo dẹ̀ tí mọ́mọ́ wá ń sìn yẹn lẹ sọ pé ẹ̀ tún fẹ́ ilé.
Ṣé o gbà kí mo kó mú ìyàwó wálé? Ah, èyí uyì, èyí uyì. Lójàkájà kan bá a parí rẹ̀, a parí rẹ̀ mọ́ ti bí ọmọ mú mi. Iyó kọ́ àṣewọ́ èmi odidi olóyè òlú. Ọyà ọmọ mi oní òrì o. Ah, ah, Akin, ọ̀dẹ̀ ṣẹ̀ nínú mi kọ́ dáàbò kọ́ ṣẹ̀ nínú jàre. Ń jàre ṣẹ̀ nínú mi.
So ẹ like ọmọ yẹn?
Mílà.
Ẹ fẹ́ kí n mọ́mọ́ mi wá?
Ẹ yo.
Wọ́n pọ̀ lọ́wọ́ mi. Màá mọ́mọ́ mi wá. Wọ́n pọ̀ lọ́wọ́ mi.
O ṣeun ọkọ mi, ó ṣe orí rẹ̀ á gòkè, wàá ṣe eré, ọmọ á gbọ́dọ̀ sí Ọlọ́run.
Wàhálà dé o, rọra ṣe.
Kété ọmọ Èkìtì pátápátá, lọ́kùnrin lóbìnrin, mo mọ̀ kí òyìn mo ṣeun o. Ojú rí àkóbí o, ń àṣìrìn o, kẹtẹrìnpo ni mo kí o. Ọ́ tèdògbà igi rẹ ni àmútìyẹ̀kùnrin.